Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́ gist tèmi bí a ṣe gbọ́ ò. Wọ́n ní àǹtí wa M, wọ́n ní ó sọ wípé kì í ṣe ojú òun ní Queen Naomi máa padà wá sínú palace o. Wọ́n ní ó ní kábíyèsí pé wọ́n treat òun wrongly. Wọ́n lé òun jáde kúrò nínú palace, wọ́n wá gbé ọmọ kékeré, wọ́n fẹ́ gbé lé òun lórí. Wípé òun ò ní gbà, wípé òun máa máa fight ni títí, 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 tí òun á fi make sure pé Queen Naomi ò padà wá sí inú palace. Ẹ̀yin èèyàn lé, allegedly bá ṣe gbọ́ nìyẹn o. Ẹ̀yin náà mọ̀ wípé recently àwọn gist tá mú wá fún yín ni pé ara ń yún wọn. Anytime tí wọ́n bá ti fẹ́ wọnú palace ni ara máa ń yún wọn. Tó bá jáde tó lọ sí party, tó lọ bòmíì, kò ní ní ara yúnyún o. Ṣùgbọ́n anytime tó bá ti fẹ́ fi ẹsẹ̀ lé inú palace báyìí, ara yúnyún ni. Ẹ̀yin èèyàn lé, àǹtí wa sọ story o. Àǹtí wa ní òun ní hotel ní Kano. Ó ní hotel yẹn wípé five-star hotel ni. Ó nígbà tí òun fẹ́ relocate wá sí Ilé Ifẹ̀ lọ́dọ̀ kábíyèsí. Ẹ̀yin èèyàn ilé, kí a tó tẹ̀síwájú nípa gist yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin ará ilé.
TV ń kí yín, Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí àǹtí wa M bó ṣe ní òun ò ní gbà nìyẹn láti jẹ́ kí Queen Naomi kan padà wá sínú palace. Ipe lójú nǹkan ni Queen Naomi ṣe máa padà wá sínú palace, pé ọmọ kékeré wọ́n wá gbé lé òun lórí, wọ́n lé òun síta nínú palace kábíyèsí, wípé kábíyèsí máa treat òun, wípé kì í ṣe bó ṣe yẹ kí kábíyèsí treat òun nìyẹn, wípé òun ò deserve gbogbo èyí, wípé jẹ́jẹ́ òun lòun wà ní Kano tó ń ṣe, tó ń do good pẹ̀lú hotel òun, tó jẹ́ pé òun make owó ńlá. Ó ní kábíyèsí jẹ́ kó ń ta hotel òun. Ṣé kábíyèsí ló jẹ́ kó ta hotel ẹ̀ àbí ìwọ ló ta hotel ẹ̀? Wípé òun á invest owó yẹn sórí Ọ̀jájá Mall, wípé a lot of money ni òun invest sí Ọ̀jájá Mall, wípé ní ìsìn kábíyèsí wá ní kó ń kúrò nínú palace, wípé òun ò lè kúrò nínú palace o, àwọn jọ máa jàjà yìí ni, òun ò ní gbà. Òun máa make sure pé Queen Naomi ò padà sínú palace. Wọ́n ló ṣàbẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ mọ̀ pé ó ti di bí ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ tí màmá àǹtí wa ti wá bẹ́ẹ̀ kábíyèsí lórí ọ̀rọ̀ yìí pé ààrẹ ọmọ ò yá, nǹkan báyìí ń ṣẹlẹ̀, tí wọ́n tún lọ bẹ Queen Naomi gan. Tí àǹtí wa tó bá ti ní kán lọ bẹ Queen Naomi, wọ́n á lọ bẹ Queen Naomi tí nǹkan yẹn bá ń jó wọn dáadáa. Ṣùgbọ́n tó bá tún yá, wọ́n á tún máa lérí, wọ́n á máa lérí, wọ́n láwọn ò ní gbà, àwọn ò ní gbà, wọ́n máa máa jà lọ ni. Anyway, èmi mọ̀ pé Queen Naomi ò ṣe nǹkan kan fún gbogbo yín. Jẹ́jẹ́ Queen Naomi ni Queen Naomi wà nílé ọkọ ẹ̀, tẹ́ tójú bọ́ lé ọkọ ẹ̀, tẹ́ make sure pé ẹ lé síta. Kì í ṣojú lásán lẹ fi lé Queen Naomi síta. Ní ìsìn òun lérí, ó lè bá kábíyèsí lérí.
O ò lè bá wọn lérí nítorí pé Ọ̀nìrìṣà ní kábíyèsí bàbá wa Ògúnwùsì Adéyẹyè. Mo wólẹ̀ forí adé o, kábíyèsí. O ò lè bá wọn lérí. Kábíyèsí ti gbégbèsè, wọ́n ti sọ fún yín, ẹ kó lọ sí ilé tí mo rà fún yín. Tó bá wù yín, kẹ́ ẹ kó lọ. Tó bá wù yín, kẹ́ ẹ má kó lọ. A máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n pé kéèyàn máa lérí sí ọba aládé, ẹni yẹn gan fẹ́ kọjá ààyè ẹni o. Ẹ̀yin èèyàn lé, èyí tá a gbọ́ ni o, tán ní àǹtí wa tún sọ. Àmọ́ ìgbésẹ̀ tí kábíyèsí máa gbé. Ṣùgbọ́n orí ọ̀rọ̀ kábíyèsí náà ni kábíyèsí wà wípé kí wọ́n kó lọ sí ilé tí àwọn rà fún wọn. So ẹ̀yin èèyàn lé, tá bá tún gbọ́ update, a máa jẹ́ kí ẹ gbọ́. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi. Ọlọ́run Elédùmarè aláàánú á bá mi wà pẹ̀lú yín o. Ilé àti ọ̀nà yín kò ní dojúrú o. Ní agbára Ọlọ́run, bí ẹ ṣe ń tẹ̀, a máa jẹ́ o. Gbogbo nǹkan tí ẹ bá ti tú báyìí, àṣẹ tú o. Ní àṣẹ Ọlọ́run ọba. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Please share this video, like and subscribe. God bless you all.